Gbogbo ojú tí ń wò wá, ìbànújẹ́ ò ní pàgọ́ tì yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ ẹkún ò ní jẹ́ ti yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ ìbànújẹ́ ò ní jẹ́ ti yín.
Àṣẹ.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣègùn ìbílẹ̀ tàbí nǹkan àgbà nílẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì ní àrólé Ọ̀rúnmìlà tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn. Tẹ́ ẹ bá kíyèsí ẹ̀ tó tọ́jọ́ 2 jọ́ 3, mo sọ fún yín pé awósáwó règbèrè òkun ni. Wọ́n ní díẹ̀ ọkùnrin ò tó ńlá àrólé Ọ̀rúnmìlà òfin sùn ní èéfín wo. Mo fọ Ọlọ́run búra, gbẹ́ngbẹ́ng bí òkè òkè gbẹ́ngbẹ́ng ní tẹ́ ẹ bá bá àrólé Ọ̀rúnmìlà kókókó náà lẹ́tùn bá bí ọta òkúta àná àná náà ni. Ọ̀dọ̀ bàbá wa àrólé Ọ̀rúnmìlà la wà lẹ́nu gba wọ́n dé yìí. Iṣẹ́ tún ti gbìnìyàn, ó tún ti yàtọ̀ sí tàtẹ̀yìnwá, ó yàtọ̀ gédégédé. Mo fi Ọlọ́run ọba mi búra. Bàbá, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn níbi tí wọ́n ti láǹfààní láti máa wò wá.
Káàkiri àgbáyé, mo kí yín. Ṣeniṣeni ayé ò ní ṣe yín o.
Àṣẹ o.
Ọ̀nà ń dímọ́ lọ́kọ̀, ọ̀nà dímọ́ aládàá.
Àṣẹ.
Ọ̀nà ní dímọ́ yín.
Àṣẹ o.
Ẹ̀rí bá ti ṣe ọ̀nà gbégbá o.
Àṣẹ o.
Yóò rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá èèyàn ló ní ìṣẹ̀mí ayé àwọn ti sú àwọn. Lọ́nà wo ni wípé ẹlòmíì ò rí èèyàn ràn lọ́wọ́ níbi ẹlòmíì ò forí ṣe fọrùn ṣe, kódà obìnrin nílé ọkọ yóò forí ṣe fọrùn ṣe fọ́kọ. Ọlọ́run ọgbọ́, wàhálà àti ìdààmú náà ní ọba kò lé ọkọ òun. Ọkọ mi ọ̀nà owó fóbìn, pàápàá jùlọ yóò tán léèwé yóò ńgbà tí ọbẹ̀ ṣe tán báyìí, bí ìríra bí ìgbẹ́ ní òrí lójú rẹ̀. Bàbá, ọmọ mi ọ̀ sáfù ọ̀gá rẹ̀ kánrin, yóò dààmú títí kankankanran kí wọ́n fi ire sú báyìí, ibi ni wọ́n fi sú. Bàbá, kí là á ṣe? Kí ni máa dàrú èèyàn láàmú bẹ́ẹ̀? Kí ló nílò?
Ṣe rí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, bí kórìíra bá ń bẹ lọ́rùn ara ẹ̀dá, gbogbo nǹkan tó bá ń ṣe kò ní bọ́ sí rárá. Kódà kó forí dólẹ̀, kó kẹ́sẹ̀ sókè fún yàn, wíwà pé wọn ò ní tiẹ̀ ní rí, ayé ò ní wo sáìdì ibi tó wà. Ṣé wàá rí iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀? Iṣẹ́ ẹ̀yọ́nú ni, ẹ̀yọ́nú aṣínà.
Ẹgbẹ́ ẹ̀wọ̀n Yorùbá máa ń sọ kí wọ́n máa pé ẹ̀yọ́nú làgbà ògùn.
Òun gangan ní bàbá ogun.
Ẹ bó tẹ̀yọ́nú ṣe jẹ́ gan?
Ṣe rí ẹ̀yọ́nú, ó ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀, ó ṣiṣẹ́ fún ìrànlọ́wọ́, ó ṣiṣẹ́ fún àánú. Ẹni tẹ́ ẹ bá yọ́nú sílẹ̀, ẹ̀ ṣoore fún. Ẹni tínú yín bá dùn sílẹ̀, ẹ̀ ta lọ́rẹ oore. Ṣé ẹni tẹ́ ń bínú sí ìsìn tó kàn jẹ́ pé ẹ kàn kórìíra ẹ̀, ṣé oore kan lè máa bọ̀ kẹ́dà rẹ̀ tiẹ̀ sọ́dọ̀ ènìyàn?
Rárá.
Kò ṣeé ṣe. Ẹni tẹ́ bá yọ́nú sílẹ̀, ṣoore fún. Ẹ̀yọ́nú aṣínà mo fẹ́ jù kalẹ̀.
Ẹ̀yọ́nú àṣẹ. Ẹ dákun, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe àṣẹ, tẹ́ ń like, ẹ ní fọwọ́ yín gbòkú ọmọ sin, ìbànújẹ́ ò ní kàn yín. Ẹ dákun, ẹ fọwọ́ yín share rẹ̀, ẹ like, ẹ comment. Ẹ wo channel yìí náà ní láyé ìgbà kan yìí ní Facebook, ẹ subscribe síbẹ̀. Ẹ owó kékeré náà wọ́n jà. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo nǹkan yìí kò ní bàjẹ́ fún yín. Ibikíbi tẹ́ bá sì ti rí àrólé Ọ̀rúnmìlà ọmọ ọba, ẹ dákun, ẹ máa bá ń follow rẹ̀ ní TikTok. Ẹ máa
Àrólé Ọ̀rúnmìlà Ifá ńlá.
Àrólé Ọ̀rúnmìlà Ifá ńlá, ẹ máa bá.
Èmi ò pó kọdà o, torí pé àwọn Facebook wọ́n bá àkáǹtì mi tí mò ń lò tẹ́lẹ̀, Àrólé Ọ̀rúnmìlà ọmọ ọba, ni mo ṣe ṣe Àrólé Ọ̀rúnmìlà Ifá ńlá. Orúkọ kan náà ni, ojú ò yàtọ̀, aṣọ ò yàtọ̀, costume mi ò yàtọ̀. Bẹ́ẹ̀ bá ti rí mi.
Iṣẹ́ náà ò yàtọ̀.
Iṣẹ́ tó wá yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Torí
ó tún lẹ́ẹ̀kan sí ìgbà tí tún lẹ́ẹ̀kan ọjọ́rin lọ.
ó tún Kí lẹ́ bá mi wá pẹ̀lú ẹ̀yọ́nú aṣínà yìí? Ẹ bá mi wá ewé afẹ́lóru tòòjọ́.
Ewé afẹ́ lóru tòjọ́.
Ewé yánrin tòòjọ́ bákan náà.
Ẹ̀fọ́ yánrin tí máa ń mẹ́kọ̀ọ́ dénú.
Ẹ wàá gún méjèèjì papọ̀, ẹ gún pọ̀ mọ́ ọṣẹ dúdú, òrí lẹ́ fi dẹ́.
Òrí.
Òrí lẹ́ fi dẹ́. Tẹ́ bá ti wá fi òrí dẹ́, ọjọ́ Sátidé nìkan lẹ́ mọ̀ wẹ̀. Alẹ́ Sátidé tẹ́ bá ti fẹ́ sùn, alẹ́ ọjọ́ Sátidé nìkan, alẹ́ ọjọ́ Sátidé nìkan.
Àbámẹ́ta.
Alẹ́ ọjọ́ Àbámẹ́ta nìkan lẹ́.
Tẹ́yìn ó fi wọ àìkú.
Bẹ́ẹ̀ ni. Tẹ́ bá ti wá fẹ́ wẹ̀, ẹ fi epo pupa, ẹ fi para látòkè délẹ̀, ẹ fi epo pupa, ẹ fi para látòkè délẹ̀. Tẹ́ bá ti wá fi epo pupa tẹ́ fi para tán, ẹ wá bu ọṣẹ yìí, ẹ bù sórí kẹ̀kẹ́, ẹ wá wọ ọṣẹ yìí sórí gbogbo tẹ́ bá ti fẹ́, ẹ máa sọ èyí tẹ́ fẹ́, ẹ máa kọ́.
Kí wọ́n fi epo pupa para kán tó lò.
Bẹ́ẹ̀ni, kẹ́ tó.
Ọjọ́ Sátidé nìkan ni wọ́n sì wẹ̀.
Sátidé nìkan lẹ́mọ̀.
Nígbà wọn ò bá ní jáde máa bí.
Tẹ́ ẹ bá ti jáde mọ́ lálẹ́, ẹ lọ wẹ̀, ẹ lọ wẹ̀ pẹ̀lú omi tútù, ẹ lè wẹ̀ pẹ̀lú omi tó lọ́wọ́rọ́. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, ò ní wẹ iṣẹ́ yìí kó o má rí oore, kó o má ra àánú gbà.
Ẹgbọ́n, ẹ̀ẹ̀kan wọ́n ní ọ̀wẹ́ lọ́sẹ̀ o.
Ẹ̀ẹ̀kan ní ọjọ́ Sátidé nìkan.
Ewé afẹ́ lóru tòòjọ́, ẹ̀fọ́ yánrin tòòjọ́, ọwọ́ àwa ò rí, ó fi dẹ́.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ògo Ọlọ́run, tó o bá ti lò wọ́n ní Ọ̀nà ó sì ọ̀nà ọ̀là fún ọ.
ọ̀nà ó ṣe ọ̀nà.
Àfàìlónìí o, Tọ́ ọ bá ti lò ó.
Ó dájú, Ọlọ́run dájú jùlọ.
Ẹ bàbá, Àwọn èèyàn tí wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn, bá fẹ́ kẹ́ ẹ bá wọn ṣe ń kọ́?
Kò sí wàhálà. Kí iṣẹ́ wo mo gbà? Mi ìgbàṣẹ́ mi, iṣẹ́ yìí náà la mọ̀ mímọ́.
Kò ẹ bá wọn ṣe.
Á bá wọn ṣe. Gbogbo ibi tán bá sì wà lókè èpè yìí, jákèjádò àgbáyé, yóò dọ́dọ̀ wọn.
Ẹ àwọn èèyàn ọ̀fẹ́ wádìí nǹkan, ṣe é máa yẹ nǹkan wò?
Ah, ìwádìí àyẹ̀wò tó dá ń bẹ̀, tó clear, tí ó sọ nǹkan tó ń ṣẹlẹ̀, kí ló ń ṣe ọ́, kí ló fà á àti kí lọ́nà àbáyọ. Mẹ́ta yẹn náà ni.
Ẹ dákun, kí ni nọ́mbà yín?
Nọ́mbà tẹ́ láǹfààní láti pè mí sí ni 090 3113 1248.
090 3113 1248.
Nọ́mbà alákọ̀ọ́kọ́ nìyẹn. Nọ́mbà ẹlẹ́kejì, 070 1979 1712.
070 1979 1712.
Ẹ fi +234 síwájú nọ́mbà méjèèjì fẹ́ni tí ò sí nítòsí. Kẹ́ láǹfààní àti bá ń sọ. Ṣùgbọ́n tẹ́ bá message, ẹ jẹ́ kó jórí WhatsApp voice call or message nìkan, àbí kẹ́ ṣe voice note. Tẹ́ bá gbogbo tẹ́ bá fẹ́, ẹ sáà ti ṣàlàyé ẹ̀ pé tọ̀, bàbá àròlé Ọ̀rúnmìlà o, nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́, ẹ sọ sí mi lórí WhatsApp. Tí n bá ti gbọ́, màá dá yín lóhùn. Mi ráyè gbé call ti gbéraga kọ́, ẹ má bínú.
Ẹ ṣé o.
Àdúpẹ́.